Káṣá máa forí tì, káṣá máa farada ìgbẹ́.
Ẹ súnmọ́.
Ìlólèrè o.
Lórí èmi àtọkọ mi, gbogbo ìgbìyànjú yín, mo really appreciate ẹ o. Lágbára Ọlọ́run, yín náà ara láàánú o. Ìtẹ́ tí ń retí ayọ̀, ìbànújẹ́ ò ní yọjú lágbára Ọlọ́run. Thank you so much.
Ah, madam, kò lè tó gbogbo eléyìí. Ah, ṣe rí, Ọlọ́run ló lọ pẹ́ o, èmi kọ́ lẹ́ẹ̀ mọ̀ ń dúpẹ́ fún. Kódà kò tiẹ̀ lè pàápàá.
Àtọkùn, ẹ̀yin lẹ rò pé kò tọ́pẹ́, ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín, àwa la mọ ibi tí iná ti ń jó wa lábẹ́ aṣọ. Ẹni tó bá rí ibi tí Ṣàngó ti wọlẹ̀ kò ní ẹ́fà bá wọn bó ba kò so mọ́. Etí kì bá ṣe mú tó níkà ni, imú ló níkà tó mọ̀ pé irú atọ́kùn ìlú máa bá wa rí solution sí problem wa, kò dẹ̀ jẹ́ ká mọ̀ látọjọ́ yìí. Àdẹ̀jọ́ ń gbé, àjọ ń sùn, àjọ ń jí, àjọ ń jẹ, àjọ ń mu. À, imú níkà ni o, àmọ́ ẹ àdúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀gá, ẹ̀ mọ̀jẹ̀ àbúmú ẹ̀ mélòó ti múnú gbogbo ara ṣe rí. Elédùà ló ní àìsàn, òun ló mọ̀gbà tí máa dé ságọ́ ara, òun ló sì mọ̀gbà tí ó lọ. Àlejò làìsàn, bọ́ bá ti dé, àfi kéèyàn gbà, ṣùgbọ́n yóò padà lọ. Ìgbà tó tásìkò tọ́lọ́run pé yóò lọ lórí gbé wa pàdé aláwo re kékeré ń tèmi inú ẹ o.
Èmi ò mọ̀ bí màá dúpẹ́ lọ́wọ́ yín o, mi ò mọ̀ o, ṣùgbọ́n oore tẹ́ ẹ ṣe fún mi, Ọlọ́run á bá mi san yín lẹ́san oore, ṣe gbọ́.
Ẹ̀ ń tèmi náà bẹ Ọlọ́run Elédùà ni pé ogun tó ti ṣẹ́ kọ́lọ́mọ́jì ò tún gbérí mọ́, ká máa gbádùn nínú ilé bá a ṣe ń gbádùn bọ̀ láti ilẹ̀, ká máa gbádùn lọ bẹ́ẹ̀.
Ẹ wò, tá bá tiẹ̀ ti délé ńsìn, màá ní kí wọ́n dáná kán ṣe oúnjẹ tẹ́ ẹ fẹ́ràn jù fún yín kẹ́ ẹ lè wá nǹkan jẹ, ṣe gbọ́.
Ẹ ṣe ẹ lè tó.
Olóyè, jọ, ṣé o ra epo sí mọ́tò ìṣá?
Ẹ mo padà lọ rà lẹ́yìn bàtà tí náà.
Ẹ rọra pẹ̀lú seatbelt yẹn.
Kí ló ṣe yín?
Irọ́, mo ti ń ronú kan ni. Sẹ́wọ̀n pé egbé sẹ́wọ̀n bá ṣe báyìí nísìnyí, tégbé bá dé, èèyàn mọ́ nílé kò ní lè gbé yàn.
Ṣé wọ́n lóògùn gbé?
Wọ́n ń gbé yàn látọ́kùn oníṣòlógún ẹgbẹ́ ẹ̀yìn eégún wọn mọ̀ ti rí mi. Eégún ni wọ́n ń gbé ní ilé tiwa. Ṣàngó ni wọ́n ń bọ̀ ó lágbẹ̀dẹ tiwa. Bẹ́ẹ̀ bá dé sẹ́yìn ẹ béèrè eégún jẹ́ mí.
Ọ̀ya máa lọ kọrin.
Ẹ dákun, mo fẹ́ tọ̀.
Mi lè páàkì náà ní express la wà, tá bá ti dé kọ̀rọ̀ páàkì wọn.
Ṣé wọ́n níwọ̀n èrí tọ̀ lẹ́xpress ni? Express gan fẹ́ràn tọ̀. Kí ló ń wí?
Farabalẹ̀.
Olóyèdè, ẹ páàkì fún wọn, wọn náà fẹ́ tọ̀, ó gbọ́ ni.
Dandan kọ́ ni kọ́ wà òkè o. Anywhere ilé ìtọ̀, anywhere ilé ìtọ̀.
Anywhere nílé ìtọ̀.
Ah, ìtọ̀ onílé, iṣó onílé, ìtọ̀ onílé, anywhere ilé ìtọ̀. Àwémú mọ́lẹ̀.
Ẹ make ara yín comfortable.
Thank you.
Tẹ́ bá dẹ̀ need anything, ẹ má hesitate láti lo landline yẹn. We are at your service.
No problem. We'll call on you when we need you.
Thank you so much.
Ẹ ṣé gan.
Ẹ̀yin dà?
Atọ́kùn.
Irọ́, mo fẹ́ rí ìyàkọ̀ mi ni. Ẹ má bínú, iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Receptionist ni mí, èmi mo yín wá sínú yàrá ǹsìn.
Atọ́kùn. Ẹ ṣe bí àjọ wà lọ́dọ̀ wọn lẹ́yìn sí àwọn náà
mọ iṣẹ́ tí wọ́n ń ṣe ni. Ẹ rí i pé aṣọ wọn dògiri. Ẹ mọ àwọn òkè.
Wọ́n ṣe máa ń yọ̀ wọ́n àwọn èèyàn yẹn tó máa yà wọ́n wà very jovial gan. Ẹ ṣe gan, a máa pè yín tá bá ti ní ní.
All right, ma. Thank you.
Yes, ma. Yes, ma.
Ẹ ṣe jàre. Atọ́kùn, kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí náà? Kí ni mo ṣe? Ẹni ẹlẹ́ni lè fẹ́ máa bù sóko dá. Kódà.
Dá.
Hey, baby, I will advise you that you go home.
Ìfọ̀ báwo lẹ́yìn ṣe máa wá? Ṣé ìwọ nìkan máa wá? Kí ló fẹ́ jẹ báwo?
Má worry, àti jẹun. Màá order oúnjẹ bí báyìí, so èmi àtàtọ́kùn á jẹun. But bá mi mú àwọn nǹkan tí bá máa need wá lọ́la, please.
Aṣọ àti.
Yeah, Fẹ́mi àti ẹ̀, so you can change.
Àbí kí n ṣe dúró tì í?
No, no, má worry, má worry. The stress has been too much.
Èmi jẹun, èmi jẹun, èmi jẹun lọ́jọ́ 7.
Atọ́kùn.
Èmi jẹun. Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Atọ́kùn.
Kí ni mo ṣe?
Atọ́kùn.
Ẹ sọ ohun tí mo ṣe.
Ẹni sọ̀rọ̀ ṣé rí, ẹ ti ṣoore fún wa. Ọlọ́run ò dẹ̀ ní sọ oore ìdí ẹ̀bí mọ́ yín lọ́wọ́. Tí ò bá jù báyìí náà lọ, 7 days kò ní pẹ́ pé. Gbogbo tẹ́ bá. Atọ́kùn, ẹ má tún gba orí yìí. Ẹ má compound the problem yìí fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé problem ti wà ní?
Problem ò sí, ìwọ ni kò fara ẹ lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n gbogbo wa wá sì gbádùn wa o, wá gbádùn.
Àgbádùn.
Wá gbádùn, wá rest, wá relax, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ma. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ọmọ ńkọ́? A kú ewu ọmọ. Ah. Ọ̀gá ńkọ́? Olóyèdè, Olóyèdè. Ọmọ ńkọ́? Àwọn ọ̀gá ti kú.
Wo, eléyìí tó ń sọ yẹn kọ́ ló kàn báyìí o. N tó kàn ní ìsìn kọ́ ọmọ bó ṣe lọ bá madam
Tó máa lọ rẹ̀ wọn, kó máa pẹ́ẹ̀tì wọn, kó máa ké mọ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé omi ló dànù, àgbẹ̀ ò fọ́ o.
Ọmọ ti kú. Omi ló dànù, àgbẹ̀ ò fọ́, ọmọ ti kú ni.
Èmi tí ń jẹun ata tí mò ń yàtà. Ọdún 3 ni màá fún Ọbàtálá. Báwo ni mo tún lè sọ di 13? Mi ò ní gbà, mi ò ní gbà níṣẹ́. Ọmọ yẹn ló ní, mi ní gbà.
Atọ́kùn.
Má bá wọn fà á. Ọmọ yẹn ló ní, ọmọ yẹn ló ní sẹ́.
Atọ́kùn, ọmọ wo ló ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn?
Ọmọ yẹn ló ní Grammy.
Mo ti gbọ́ sórí ibi tá a wà yìí, public place ni, ó lè máa pariwo báyìí.
Má pariwo, ọmọ yẹn ló ní Grammy, mi ní gbà. Tí wọ́n ọyẹ ní kò sí Grammy báyìí.
Atọ́kùn. Màá ní kán bẹ́ẹ̀ gbà fún ẹni tó ní Grammy.
Kọ́ bẹ́ẹ̀ fún, kọ́ bá gbé fún.
Atọ́kùn, atọ́kùn, atọ́kùn.
Mo ti gbọ́.
Yeah, yes, who is that? You can come in, please. Come in. Come in.
What is up?
Kí lẹ sọ?
Mo ń gbọ́ ariwo láti inú yàrá yìí.
Níbí báyìí?
Bẹ́ẹ̀ni.
Ah no, ibi báyìí kọ́ náà ti ń pariwo.
Kí ni wọ́n wí?
Mo ń gbọ́ ariwo around ibà mo ti ń gbọ́. Nǹkan tẹ́ kí n kan lẹ̀kùn yín nìyẹn. Hope all is fine.
No, everything is okay. Kì í ṣe yàrá ẹ̀ ni wọ́n ti ń pariwo, ṣe gbọ́.
Okay, any nice day.
Àwa ò pariwo. Ẹ̀yin dà, ẹ̀yin dà, ẹ wá.
Atọ́kùn bàbá ìjà o. Atọ́kùn bàbá ìjà, kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí náà?
Àpariwo.
Why are you doing this?
Àpariwo.
Ọlọ́run.
Kí wàá ní báyìí?
From one problem to another.
Ọ̀dà sọ pa, ṣé èmi làánà dà? Ṣé èmi làánà dà? Kò sí wàhálà, sọ pé ayé làlùfàlà.
Madam. Yes, ma. Ìyàwó atọ́kùn ni wọ́n wà ń ta.
Ìyàwó atọ́kùn wà ń ta? Kí ló sọ pé wọ́n ṣe?
Ah, kò sí wàhálà, ẹ need láti gbọ́n. Wọ́n kàn láwọn fẹ́ rí yín ni. Kò sí nǹkan kan.
Oh, ok, ẹ jẹ́ kán wọlé.
Ok, ma.
Ẹ káàsán wa. Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn ni ṣàlàfíà lẹ wà. Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ kú àfọmọnìyàn ṣe.
Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
Ẹ rọra mọ̀.
Yeah. Ṣàlàfíà lẹ wà. Ṣé kò sí?
Àdúpẹ́, kò sí nǹkan kan.
Olúwa ṣeun.
Ẹ̀yin bàbá àtọ̀dọ̀ wa. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wọkọ̀ mi o? Ọdún kan ìdálé tèmi àti ẹ̀ ti fẹ́ra wa. Látijọ́ tá a ti wá fẹ́ra wa, ìbámọ́ kíní kan ní ọ̀rọ̀ rẹ̀ rí. Ibi tó bá lóun wà báyìí, ibẹ̀ ni mọ́ wà. Kódà lẹ́nu ìgbà tó ti dọ́dọ̀ yìí, bí ọ̀bá ní wálé yọ pè mí pé tọ́, ó ń tèmi o, ìní wálé lónìí o. Ìjẹta ni tí mo ti rọ́kọ̀ mi kàn yìí. Tí ò wálé, tí mo sì ń pe nọ́mbà rẹ̀, ọmọ gbọ́ sùdọ̀ọ̀fù, ọmọ gbọ́ sùdọ̀ọ̀fù, ọmọ gbọ́ sùdọ̀ọ̀fù, mo ní kí láadé, bí mo ti á ní kí wọ́n á bá yín nù. Màá débì náà, wọ́n bá ń pè jáde. Ẹ bá ń pè jáde o.
Ah, kò sí problem ma. Ẹ ti dára já mi. Actually, òun àti ọkọ mi náà jọ travel fún business trip kan. And mo sì bá wọn sọ̀rọ̀ ní alẹ́ àná and they were fine. Àlàáfíà everybody wà. Yeah.
Ẹ̀yin ọkọ mi bá a dé èbó.
Ẹ wọ́n Ẹ nà wọ́n máa, ọkọ mi like ọkọ yín gan o.
ọkọ yín tí a fù. Ọmọ sọ bẹ́ẹ̀.
Ẹ wọ́n fẹ́ràn ẹ̀gbọ́n mi tí ẹ mọ̀ kan torí ó
Ẹ sì tún wá bá bá Dèbò sọ̀rọ̀ lánàá.
Mo bá wọn
Ó sì bá yín sọ̀rọ̀. Ẹ bá Dèbò ń kásánù. Kò sì mọ̀ pé òun fi yàn lẹ́kọ̀ọ́ pé èmi.
Ah, ẹ mọ̀ pé hòtẹ́ẹ̀lì tó ń lodge sí tó máa ti jáde, ó wọ́n ti lè ṣayé gbàgbé. Wọn kò sí wàhálà, àlàáfíà náà wà.
Possible. Ẹ wo, ẹ mọ táwa sí. Nígbà tó jẹ́ pé ẹ̀yin ti bá dádì tọ̀dọ̀ yín sọ̀rọ̀ tó kàn yín ti balẹ̀. Ọjọ́ kan tèmi náà ò balẹ̀. Ẹ bá ń pe bá Dèbò. Kẹ́ni mo wà ń bí yìí.
Mo máa ti pè wọ́n láàárọ̀ yìí. Nọ́mbà yẹn gan off. Nọ́mbà ọkọ mi. Ìgbà tá a sọ̀rọ̀ láti sọ fún mi pé iná ò sí ní area ibi tán wà, pé wọ́n ní issue pẹ̀lú transformer. Ẹ ó lọ bọ̀, kò tún lọ mọ́ gan sìn, but ó ní, yeah, wọ́n máa charge phone, everything wà okay, à ní bí ẹ ní issue. Ẹ jẹ́ kí n fún yín ní.
Nígbà tí ẹ ti wá everything wà okay, sáà máa gbóyin lẹ́nu ni.
Owó mọ́tò.
Nọ́mbà ọkọ tí yín lọ, nọ́mbà bá Dèbò wà lọ.
Àti ẹ̀ ní rí láburú. A lè rí láburú, kò sí wàhálà, ẹ má worry.
Ẹ̀yin wà ń pe bá ọkọ tí yín, ẹ wà ń gbóhùn bá Dèbò.
Kò lè sí láburú ná.
Ẹ wò, ẹ gbà, ẹ fi ìṣòwò mọ́tò.
Ó mọ́ dàbí pé èèyàn kọ nǹkan sálákọ̀wé lọ ni, torí kò yẹ kí n gba owó yìí. Condition tí mo bá dé, èèyàn gba owó lọ́wọ́.
Ìkan náà ni gbogbo wa, ìkan ni gbogbo wa.
Mo kọ́ mọ́ dàbí pé èèyàn rude. Ibi tọ́rọ̀ tẹ́ wà náà nù.
Ẹ lọ fọkọ yín.
Ẹ wo, ẹ wá bá ń sọ fún tí nọ́mbà àtọkọ yín bá tún ti lọ pé mo ní yóò gbádùn mi bí èbó ti ń gbádùn sìgá o. Kó pe èmi náà kọ̀ọ̀kan mi ọba lẹ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ bá ń kàn án mọ́ o. Ah, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀rẹ́ Ọlọ́run pèsè in advance, ẹ bá ń kàn in advance. Ẹ ṣé mi o, mọ́mí mọ́mí.
Ọmọ mi ló gba Grammy.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Máa pàdánù.
Ẹ bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀.
Mr. Ó yà wọlé ni bọ́lẹ̀ náà, mọ́tò mi lógún wọ́n fọwọ́ tó ẹ, ó ṣe é ní bọ́ọ̀ jáde tó bá tàbá mọ́tò wá, mọ́tò pọ̀ mi, mọ́tò tèmi ló wá ń gùn, olórí burúkú ni ẹ ni. Ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Orí náà fàyàwọ́ ni ọ̀nà Kútọ̀nù láti pè wọ́n lọ tí ẹ̀ mọ́ yówó. Ọmọ mi ló gba Grammy.
Mọ́níjà, mọ́níjà, tẹ́tí tẹ́tí o.
Tani tani bá sọ.
Ẹ má bínú.
Ọ̀dà ẹ̀ ẹ̀ àjọpọ̀ ẹ̀mí.
Ta ló bá wọn bíbí ìwáyé bá?
Ẹ̀rọ pé mi bá yín ṣeré. Ẹ̀ tó bá tó bẹ̀ kọ́ kọjá. Ilé bàbá mi rẹ̀, ilé bàbá yín rẹ̀, tó bá tó bẹ̀ kọjá. Ẹ kọjá ilé bàbá mi.
Ẹ uncle, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ wo bí ẹ uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú, bóyá kò yé yín. Ṣé rí, èmi gangan ni mánéjà bíbà ẹ. Kí ló ṣe ẹ̀yin àti wọn? Ṣé irọ́ mi ò bá yẹn kọ́ mò ń sọ.
Ọ̀sẹ̀ pé mi bá fẹ́ jà.
Irọ́, àníkẹ́ ní sùúrù. Ṣé ibi
Ṣé wọ́n wà ń bẹ̀ ni?
Manager, wọ́n gorí mọ́tò mi.
Ṣé wọ́n wà ń bẹ̀ ni? Ọ̀dà mo fẹ́ rí mánéjà.
Èmi ni.
Mo fẹ́ rí mánéjà. Ṣé wọ́n wà ń bẹ̀ ni?
Ibà lẹ gbà wọn pípì sí ìjẹta lẹ ti gbà wọn
Kí ló sọ ìwọ? Mo ti máàkì ẹ. Mo ti máàkì ẹ. Mo ti dáwọ́ náà.
Security, security.
Mi ò ní gbà. Mi ò ní gbà. Èmi Ajagunmalè. Èmi Ajagunmalè. Ọ̀yà mi ní gbà.
Ṣé mi ṣe mọ̀ wọ́n ní? Family.
Ẹni
Ẹ wo.
Èmi ọ̀dọ̀ mi.
Èèyàn yìí ni wọ́n ní.
Ẹ bá mi o. Ẹ bá mi.
Kí ni mo ṣe?
Kí ni mo ṣe? Ẹ gbọ́, kí ni mo ṣe?
Kí ni mo ṣe?
Ọmọ àmì tó bá jábọ́. Ẹ̀sán tí mo ṣe.
Ẹ ṣe ní ẹ wo bí ẹ ṣe ní.
Ẹ má yẹ kó lọ.
Ẹ bá ń gbàgé, ẹ bá ń gbàgé.
Ẹ má jẹ́ kó lọ.
Ẹ bá ń gbàgé.
Darling. Ah. So òru ló ń sùn mí báyìí. Báwo ló ṣe ṣe tí atọ́kùn jáde?
Atọ́kùn jáde kẹ́?
Ah, oh my God.
Atọ́kùn ti jáde.
So o mọ̀ pé atọ́kùn ti jáde? Tó bá rí gbogbo drama tó ń ṣe ń tà, Ọlọ́run ní káwọn èèyàn wà ń bẹ kọ́kọ́ bá mi dì í mú. In fact, ṣe ló fẹ́ fọ́ windscreen ní windscreen. Dìde, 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 dìde báyìí.
Ní sùúrù, atọ́kùn just told me pé òun fẹ́ shower, pé animals. Hello? Tálẹ̀ bèrè?
Ẹ káàsán.
Tálẹ̀ bèrè?
Ẹ má bínú, èmi ni manager hotel yìí.
Okay.
Ẹ má bínú sir, with due respect sir, ẹ máa ń láti vacate hotel yìí fún wa in the next 20 minutes.
Why?
Ẹ má bínú, ẹni tẹ́ mú wá síbí báyìí, àwọn èèyàn la máa ń lodge sí hotel yìí. Wèrè lẹ gbé wá sí hotel tó ń disturb wọ àwọn customer àtàwọn mọ́tò wọn níta ń bẹ̀. Ọpẹ́lọpẹ́ ìyàwó yín àtàwọn èèyàn tí wọ́n bá mi dì wọ́n mú, wọ́n ti fẹ́ máa bọ̀ àwọn èèyàn jẹ káàkiri bẹ́ẹ̀ náà.
No, no, sorry, you won't say that. Báwo lẹ̀yin ṣe mọ̀ pé wèrè ni?
Ẹ bèrè lọ́wọ́ madam náà, ṣé báwọn wà ń bẹ̀, ṣé bájọ́ dì wọ́n mú ni? Ah, ẹ tẹ́ bá mọ bó ṣe ń ṣe lórí mọ́tò àwọn onímọ́tò náà.
Atọ́kùn disturb anybody ni.
Disturb is an understatement.
Okay, but uncle, owó 7 days lásán, we can't just vacate like that.
Ẹ má bínú, a máa dá owó 4 days tó kù ní owó yín, a máa dá padà fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wá máa lọ báyìí. Ah, ẹ wá máa lọ, ẹ jọ̀ọ́.
Ẹ máa ní sùúrù, ẹ lè rárá nìyẹn. Ó yẹ kẹ́ ní human feeling. Ẹ wo, 4 days tó kù yẹn ò ní pẹ́ pé. Ẹ jẹ́ ká wà níbi tá a máa fi lọ, kò ní disturb yín mọ́.
Ẹ ṣe.
Ẹ jẹ́ ká lọ mú wá ká
Ẹ mo ti gbọ́. Ẹ ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ dà mo èmi gan like, but management bíbá ẹni wọn allow irú nǹkan bẹ́ẹ̀ pé ká máa gba wèrè láàyè níbi táwọn èèyàn sì máa wà.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, it's so wrong. Èèyàn náà ló ń nà náà.
Ẹ má bínú, Pé mo sọ yẹn ṣó ti ìbọ̀ pé bí oúnjẹ má lè bọ́ lẹ́nu tèmi náà, òun lèmi náà fún tí mò ń ṣe, mo fi ń fi àwọn family àtàwọn ará àtàwọn ọ̀rẹ́. Ṣó ti ẹjọ́, ẹ má jẹ́ kí iṣẹ́ bọ́ lórí mi náà. Ṣó ti ń sà, ẹ wá lọ mú wèrè kúrò bí ẹjọ́ nítorí tọ́lọ́. Ẹ wo, tẹ bá fẹ́ tọ́jú wọn, ẹ lọ sí àrò lábẹ́òkúta lọ́nà ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀, ibẹ̀ náà ti máa ń tọ́jú àwọn tó bá ní ẹ̀mẹ̀ kíní àgànà báyìí. Ṣó ti ń sà, ẹ má bínú. Ẹ̀yin náà ẹ sọ pé kémi náà má bínú lórí ohun tẹ̀ ṣe torí pé.
Mr. Man, it's okay. It's okay.
Ẹ ṣe máa wá lọ mú wọn báyìí.
Ọkọ ti tó, wọ́n lẹ́yìn náà ti pọ̀jù, kò sí yàtọ̀ láyé méjèèjì. Ẹ máa lọ, ọmọ wa mú wọn.
Madam, ẹ kàn sí bẹ́ẹ̀ yín, ẹ̀rí bó ṣe fẹ́ gbẹ̀yìn náà jẹ́ ni.
Ó ti tó, Ọmọ wa mú wọn.
Ẹ̀rí bó ṣe fẹ́ gbẹ̀yìn. It's all right. Ẹ ṣe rí ẹ brother, ẹ jọ nítorí tọ́ ẹ má pẹ́, ó ṣe kókó, ẹ jọ.
Láti gbọ́ sá.
Okay.
Ó báwo ni gbogbo ẹ ṣe jáde bí báyìí? Wọ́n sọ fún mi pé òun fẹ́ kú lọ.
Ó ti sú mi, gbogbo ẹ ti sú, orí mi ń gbóná mo wà. In fact, mo wà frustrated mo wà yìí, ó ti sú mi.
Ọ̀gá, maybe I will go for the single room because 50,000 fún oní double room yẹn, I think it's on the high side.
Èmi rò pé ó wà òkè o. Since ó yẹ pé two rooms ni, òun máa wà níbì kan. Anytime táwa náà bá wà wọ̀, a máa lè wà ní the other room.
But 50K is on the high side, sincerely.
It's just for a few days. It's just 2 days.
Okay, ẹ wò, ẹ fún wa ní apartment ti two rooms yẹn.
Okay, sir.
So a máa gbà fún 4 days.
All right, no problem.
Ṣé ti gbọ́?
Yes, sir.
Ẹ jọ̀ọ́, so a máa ṣe payment nísìnyí. Ṣé Ẹ fún wa ní POS ní ká lè ṣe transfer.
Ṣé transfer ni ọ̀rọ̀? POS wa ní fault by but bóyá kẹ́ ṣe transfer.
Okay, get me the card. So,
Okay, ẹ bá wa fill form yẹn.
At least the place is okay.
Environment yìí calm.
Àti ẹ̀bùyàn láṣìírí. Ah.
Olóyèdè.
Gbọ́dọ̀ atọ́kùn àgbà àtolóyèdè. Ẹ gbà mí o, ẹ gbà mí.
Atọ́kùn.
Ọ̀gá.
Olóyèdè.
Ọ̀gá, mo sáré lọ ra soft drinks níta ni.
Atọ́kùn wa dà?
Inú mọ́tò ń bí mo fi sí.
Ẹ pè jáde.
Jọ, ṣé orí ẹ pé ṣá? Ṣé orí ẹ àníkó dúró tìyàn?
Ó ti sùn kí n tó jáde ibi ní ọ̀fun mi nínú ń gbẹ bí mo sáré lọ ra soft drinks.
Ọ̀fun ló ń gbẹ, ó dẹ̀ mọ ohun tá à ń ṣe, ó mọ condition wa. Àníkó dúró tìyàn, ó dẹ̀ fílẹ̀, ó dẹ̀ sá, ó dẹ̀ lọ tiẹ̀.
Ẹ gbà.
One day, okay, nítorí pé ó wà mentally unstable sí, ó ti rò pé kò ní lè unlock mọ́tò fúnra rẹ̀ àbí?
Èmi mọ̀ pé ó ti disable ni, ó sùn ni.
Ah, my God.
Ó sùn ni.
Ibo la fẹ́ wá lọ sí? Security, security. Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́.
Sir?
Ẹ jọ̀ọ́, ẹ man tó wà nínú mọ́tò yẹn, ṣe mọ ibi tó wà?
Àwọn ọmọ ibi tó wà o. Bí ẹ̀gbọ́n yìí ṣe wọ́n ṣe jáde. Làwọn náà dìde, wọ́n dẹ̀ jáde pẹ̀lú wọn, but àwọn ọmọ ilé sàlẹ̀ báyìí.
Ṣùgbọ́n atọ́kùn, mo rí lé sálẹ̀ báyìí. Atọ́kùn, mo rí lé sálẹ̀.
Ẹ jẹ́ ká wà lọ sà.
Well, come here, come here, come and stand it. Come for me. What's wrong with you?
Ẹ wọlé sà, ẹ wọlé sà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí gate, ẹ jọ̀ọ́.
Agbára mi.
Ẹ káàsán sà o.
Mo mí tẹ́ kú dé bí àsìkò yìí.
Ẹ káàsán sà o, kí lẹ fẹ́ bá wa rà o? Àwa pa sà, kí lẹ fẹ́ bá wa rà?
Ọjà ni mo fẹ́.
Irú ọjà wo sà?
Àwọn ọjà tẹ́ kó sílẹ̀ yìí gan-an, Kò kílẹ̀ wá ń tà tẹ̀ ń jẹ sarata, ọjà yóò pọ̀.
A lóríṣiríṣi ọjà sà, àlùbọ́sà lélẹ̀, rodo lélẹ̀, kí lẹ fẹ́ rà?
Àlùbọ́sà, àlùbọ́sà. Ẹ ibo lọjà gangan wà? Ọjà gangan téèyàn lè wọnú ọjà tí wọ́n mọ̀ pé èèyàn dé.
Ọjà bíi kí lẹ fẹ́ rà gangan?
Oh, máa ní ẹ̀ ń provoke mi sá. Máa yìí ó ń provoke mi. Ok, ṣé kí n bẹ́ẹ̀ lè rajà ló fi ń wá mi rè? Oko supermarket ló gbé káfà ẹ̀ sìn. Kí ni àfẹ́ rà nù supermarket? Ìwọ rè, ò ní rodo, ò ní tàtàsé, ò lálùbọ́sà, ò ní tangari, ò ní tangalo, ò lọ́sàn ẹ̀wẹ́, ò lágbàlúmọ̀, ò ní rú, ò níyọ̀, ò lépo, ò lọ́bẹ̀, ò láta, ò ní sọ̀m̀bọ̀. Yọ̀ọ́bì. A ní ọjà gangan bí ọjà ọba, bí ọjà ojú òye, àwọn big market. Oh, get it.
Ah, ó ti yé mi.
If you don't get it, forget about it.
Ọjà ṣáá lẹ fẹ́.
Ọjà.
Ah, ó ti yé mi. Ẹ wàá pọ̀ sókè, ẹ ó rajà, ẹ ṣáà máa lọ tààrà báyìí. Ẹ má yà o, ẹ ṣáà máa lọ straight down.
Tààràtà.
Bẹ́ẹ̀ ni.
N tà sọ nìyẹn. Ó get it. Jọ, máa bá mi wo kíni, mo ń bọ̀. Ó ti get. Orí adé ìsúta, òrùn ọ̀gbọ́dọ̀ pa. Mo ń bọ̀.
Ah, ọ̀pàpà gẹ́ẹ̀tì bàbá ìṣá. Ah, aláyé bàjẹ́, olórí burúkú, mo ṣe ń pàtẹ ni wèrè dẹ̀ bọ́ bàtà sẹ́nu ọ̀nà. Ẹ́ ọ̀tọ̀ náà máa ní kólúwa rẹ̀ gbàwẹ̀ kó gbàdúrà kúrò ńlé. Bàbá ní. Wẹ́rẹ́ màámi, màámi, wẹ̀rẹ̀ dẹ́.
Kí ló sáwò? Kí ló dánwò?
Ẹ má bínú, ẹ má bínú.
Kò sí wàhálà, má rí.
Ẹ má bínú.
Má rí, má rí, má rí, má rí.
Ẹ má bínú, ẹ má Kí mo fẹ́ ṣe báyìí?
má rí, má rí.
Ẹ gbà mí. Mo tọ́ wèrè, mo borí ọmú wèrè sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́jà mi, ọjà tí mo ṣẹ̀ gbà láwìn. Àbúrò. Ẹ kí lẹ.
Okay, mímí kan, sorry.
Atọ́kùn. Dídé ó jàre, irú oorun burúkú ò lọ wá sùn báyìí nísìn?
Ẹ sá máa yà fẹ́ẹ́gùn, ẹ sá máa yà fẹ́ẹ́gùn. Eégún ọjọ́ gẹ̀lẹ́dẹ́, ẹ sá máa yà fẹ́ẹ́gùn.
Mo ti gbọ́.
Sọ́ọ̀mù náà lé mọ́ ni. Atọ́kùn, kí ni nǹkan tó fẹ́ lọ́dọ̀ àwọn ọ̀gá tó fi ń dà wọ́n láàmú báyìí?
Ṣe báyìí fún wa. Ó ń dà wá láàmú. Ibi tá a fi ẹ́ sí, ó dẹ̀ kúrò bẹ́ẹ̀ kú dáa.
Mi ìmọ̀nà mọ́ ni.
Ọmọ náà mọ́.
Sí, baby, àsìkò tó máa sọ pé oṣù ẹ̀kọ́ lélẹ́yìí o, few days ló kù. Ó ṣàmọ nǹkan tá à ń ṣe. In no time sí, he will be alright.
Ó bẹ̀ fún. Ẹ má fi mí sí. Ẹ má fi mí sí.
Atọ́kùn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run ò ní dójú tì yín.
Àmín, àmín.
Ẹ dìde kẹ́ jẹ́ ká máa lọ.
Ẹ ń bà wọ́n.
Mi lọ.
Síbà.
Mi wọ́n ní kẹ́ máa lọ.
Ẹ wọ ọ̀gá.
Ṣé mọ̀mọ́ yẹn rí ni?
Ah.
Kíni?
Ah.
Kíni?
Atọ́kùn, please.
Ẹ má sọ bá mi sẹ́. Pákó ń kí àwọn oníbàtà èmi ilẹ̀kùn tí wọ́n ń pè ní dọ́ọ̀. Ẹ má sùn mọ́ mi o. Ẹ má sùn mọ́ mi sẹ́. Ẹ má sùn mọ́.
Ọ̀gá, ẹ filẹ̀, ọ̀gá, ẹ filẹ̀, ẹ filẹ̀, á sọ mú ni.
Tó bá máa ti wáyé.
Why are you doing this to me?
Màdàmú, ẹ bá ń sílẹ̀kùn. Màdàmú, ẹ bá ń sílẹ̀kùn. Ẹ bá ń sí tẹ̀gbẹ́ ń bí, tẹ̀gbẹ́ ń bí. Tẹ̀gbẹ́ ń bí ni o. Tẹ̀gbẹ́ ń bí.
Ẹ tẹ̀lé. Ẹ bá tẹ̀lé wa ni. Ẹ ń dà wá láàmú sẹ́yìn. Ẹ ń dà wá láàmú. Ẹ ń dà wá láàmú.
Ẹ ti ẹsẹ̀.
Àwò lọ.
Ẹ
Bàbá mi àwò lọ́wọ́. Mi kàmpé mi.
A ní ọbẹ̀rẹ̀ wọlé náà tiẹ̀ kọ́kọ́ wọlé. Wọlé náà wọlé. Ọ̀gá, màdàmú, ẹ wọlé, ẹ má wọlé sẹ́gbẹ̀ẹ́ o. Ẹ má wọlé ẹ. Ah.
Ṣé báyìí náà rí? Ṣé báyìí náà rí?
Àbí wọ́n ń di ọmọ yìí ni?
Bàbá, ẹ mà káàsán.
Èmùrè.
Èmi nu o.
Bàbá àlìyà.
Ẹ mà kú iṣẹ́.
Ó máa tójọ́ mẹ́ta kẹ, báwo ni nǹkan?
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ dákun, ká máa fi ọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ṣé rárá kùnrin tẹ́ ń wò?
Èwo
Tó wà nkàrà yìí.
Èwo nu wọn?
Ètò wà nkàrà yìí. Ara wọn ò yá o. Ṣe nígbà tá à ń bọ̀ ń bì lára wọn ṣe balẹ̀ díẹ̀. Mo pàdé wọn lọ́nà ni làwọn arákùnrin àtàrábìnrin náà lé wọn mú. Ó kù díẹ̀ kan wọjà, wọ́n ti fẹ́ wọjà ká tó mú wọn o. Ìgbà tí mo wá mọ̀ pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe ni, mo bá ní kí n ràn wọ́n lọ́wọ́, kí n mú wọn wá síbi.
Òkèwé. Àwọn fẹ́ wọjà.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n fẹ́ wọjà ni o.
O mọ̀ pé ìwọ mo máa ń sọ pé kẹ́ ẹ má jìnnà síbí. Níjọ́ mi tó bá rí wèrè tó bá fẹ́ wọjà, o ní láti lé, wàá kàn máa kọrin ni, á gbọ́, wàá máa pé èrò ọjà olówó jalolo jalolo, èrò ọjà ọlọ́mọ, ó gbọ́dọ̀ padà.
Kì í ṣiṣẹ́ tèmi, torí ẹ̀ náà ló jẹ́ bá wọn mú wọn wá.
Mo kọ́ ẹ̀yìn ẹ̀ torí jọ́ mi ni. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Ìwọ bọ́ sápá bíi jẹ́ ká bọ́ bọ́ tí tó ti mú wọn débi ká ṣiṣẹ́ ni. Ẹgbọ́n wọn ní ó rẹ̀ wọ́n.
Kò tiẹ̀ sí wèrè láàrin wa. Ó kàn jẹ́ pé àwọn brọ́dà wa yìí, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń dìre kúrò lórí ìlà.
Ok, wèrè wọn ọ̀pọ̀ àwọn ìyẹn náà máa gbé ẹ̀pá náà ìtọ́ náà ní wèrè tọ́dọ̀.
Wọ́n ṣe wá wàhálà gidi ká tó rí wọn.
Very good. That is up switch, up switch. It's very good. Awolawo. That's very good.
Atọ́kùn.
Ẹ̀dọ́. Là á mi. Mo ti mọ ohun tó ṣe wọ́n. Àwọn tó láyé ti fi nǹkan tó ṣe wọ́n hàn mí. Kí ló dé? Kí ló dé? Ṣẹ̀fẹ̀ ní ẹ̀mọ̀ nǹkan tó ń ṣe wọ́n ni? Ṣẹ̀fẹ̀ lẹ́ẹ̀mọ́ tó ń ṣe má yìí? Ẹ̀fẹ̀ lẹ́ẹ̀mọ́?
Kò yé wa.
Àṣírí fẹ́ tú. Àṣírí fẹ́ tú mi tá a wà yìí. Èwòrè, èyí ló máa dá mi mọ̀. Igbó ni máa yè mọ̀. Igbó ni.
Sáwọn rèé.
Ó tún wá pọ̀ lórí igbó. Ó wá lọ Colorado. Sọ̀rọ̀ pé kékeré ní náà fi sọ pé Colorado. Colorado kì í ṣẹrù ọmọdé. Ó jẹ́ bàbá ọjà jọ ọmọ ọjà jẹ yá ọjà jà wọn tó ń tajà lọ.
Orí bẹ́ẹ̀ lóòótọ́. Ọlọ́ ṣẹ́gun alágídí ó fáwọn.
Ọjà ti jẹ wọ́n.
Ọ̀nkú ẹ̀dẹ̀ sọ pé wọ́n mọ̀ ṣe dáadáa.
Ṣé máa yí ni?
Máa wo.
Máa ṣó ẹ.
Ní kíni?
I will show you pepper.
Pepper ṣe.
Bàbá, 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 bàbá. Ẹ jọ̀ọ́, ẹ má nà bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ lọ, ẹ má nà bẹ́ẹ̀ yẹn.
Ẹ dìímú náà, ẹ dìímú, ẹ dìímú,
Ẹ dìímú, ẹ dìímú.
Kí n tó ṣe ní ìtùnú lórí ẹ̀ máa gbowó ṣẹ́ bọ́ ẹ di wèrè yín mú. Tó bá súnmọ́ máa.
Were you not there? Were you not there?
Tí ìgbálẹ̀ yìí bá bà yín láàrin orí.
Were you not there?
Atọ́kùn, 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 ẹ̀ ń dà wá láàmú.
Àmú, àmúkẹ́.
Ọ̀rẹ́ mi, ẹ máa kú ọ̀rọ̀ o.
Àwa nu.
Ó lágbára. Báwo lẹ ṣe wá gbìyànjú tó sí báyìí?
Kò síbi tí n tí fẹsẹ̀ mi tẹ̀. Kò sí tí n ṣe tán. Bá a bá débì, wọ́n pè wọ́n rí. Bá a dán, wọ́n pè wọ́n rí. Ẹ̀yìn bó o ní tó gbélé ná?
Wọ́n ṣe ń nù.
Wọ́n kò ń di rẹ̀, kò gbọ́dọ̀ jóná o.
Ẹ ti gbìyànjú.
Mo gbìyànjú.
Ó sì dá ọ lójú, ọ̀rẹ́ mi.
Bí màá tẹ̀ wá parọ́ sí wọ́n ní wàá parọ́ fún.
Bí àwọn ìgbésẹ̀ wo lẹ ti wá gbé?
Ń bọ̀. Débò! Débò! Níbo mo ti dé nìsín?
Ẹ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n daddy wa ni mà.
Kí n mo sọ fún wọn pé wọ́n sọ?
Wọ́n láwọn náà rí wọn ò pé kẹ́ bá wa wá daddy wa lọ síbi tán bá wà.
Ṣe rí mi báyìí? Mọ́ ọ lọ bí tọ́ ni. Ayé rẹ̀ ò ní bàjẹ́. Wọ́n tún wá mú ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n tún wá da gbogbo ẹ̀ lé mi lórí. Nígbà tó bá ti di páwọn ẹbí ọkọ ti ń sọ pé báwa wá mọ wa o, kò gbọdọ̀ ṣe báyìí o, ṣé olúwa rẹ̀ ò ti dáràn? Mo sì dọ́dọ̀ ibi títí ń ṣiṣẹ́. Ìyàwó ọ̀gá rẹ̀ mo bá. Ó ní ọkọ òun mú tíráfù wọn lọ Àbújá. Àti ìrègùn tí ń jáde kẹ́ o.
Ọ̀rẹ́ mi, ọkọ rẹ pé wọ́n lọ sí Àbújá yẹn, irọ́ funfun báláwú pátápátá ni. Èmi rọ́kọ rẹ o.
Ṣé ẹ lọ mọ́ báyìí ní ìsìn kémi ọmọ lọ tèmi o? Èmi nìkó mọ olóṣó oṣù lóṣó gba Grammy.
Bàbá sẹ́yìn. Wèrè tó yẹ kẹ́ ẹ fi kékeré ṣe tẹ́ ẹ bá fàgbà ṣe àṣewọ́ sáré lélẹ̀ báyìí. Ẹ má fariwo dábíró kẹ́ mọ́ tẹ́ ẹ ṣe o. Ìwọ bó ṣe wà yìí, o ò lè gbádùn. Àwọn fámìlì ẹ̀ ń jẹ mí lówó. After deposit tán múlẹ̀ wọn tí mo kọ̀ọ̀kan lẹ̀ bó ṣe máa bá kúlò wá yẹn. Ṣáná wọlé. Ṣáná.
In fact, bóyá ṣe bí pé kó má gbádùn ni, because àwọn family ẹ̀ wọ́n lawọ́. Ó dẹ̀ lè tètè kó mi Ìbàdàn. Mo mọ ohun tí mò ń ṣe. Gbogbo àwọn àgbo yìí kì í ṣe kó gbádùn àgbo kó lálàáfíà díẹ̀ kó tún padà sẹ́yìn ni. Ṣáná ṣáná ọmọ mi wá àgbàgbó. Ṣáná ọmọ mi, ṣáná ọmọ wọn wá àgbàgbó. Oya, come on.
Ṣé ẹ lọ́mọ, ṣé ẹ lọ́mọ?
Pèlè ilé àní kò gba kínní, ó yẹ kó ti máa rọ̀ lára ẹni. Dùgbò.
Ṣé ẹ lọ́mọ, ṣé ẹ lọ́mọ?
Ọlọ́run tóbi, Ọlọ́run ó tiẹ̀ ṣe inú àwẹ̀, ó ṣe inú àwẹ̀ àpẹẹrẹ pé ó ti ń gbádùn lélẹ̀. Ẹ jọ ẹ mọ tẹ́ ẹ ṣe o, ẹ̀yin olóṣó kẹ nígbà ẹ láìkí lẹ́bù mi, ẹ fẹ́ wọnú bẹ́ǹsì.
Bàbá o, ẹ rọra bàbá o, ẹ káàsán.
Ajíbíkẹ́.
Bàbá o.
Oníkókó ìgbàlódé.
Bàbá, mo ní kí n yà kí n wò bí ẹ máa ra kókó ni bàbá.
Tí mi ò bá mu gógó, kí ni mo fẹ́ mu? Bọ̀ tó kàn jẹ́ pé mo ní emergency tí mo ní láti treat. Ṣé orílẹ̀ tó ń wò yìí tó ṣe afro yìí, next weekend tá à ń wò yìí ní wedding ẹ̀.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ní wedding wájú tó tún lọ ń ṣe ṣáìdì ẹ̀gbẹ̀gbẹ́ ni wọ́n ti fún ní nọ́mbà. Mo dẹ̀ gbọ́dọ̀ make sure pé wèrè ẹ̀ gbádùn, even ó lè gbádùn after wedding kó padà, but n tó wá fún mi ni pé at least kó lè ṣe wedding. Mo ń bọ̀, jẹ́ get ike, let me get classy.
Ṣé ẹ lọ́mọ, ṣé ẹ lọ́mọ? Kò ní bírèkì o, kò ní bírèkì o, kò ní bírèkì o, kò ní bírèkì o.
Atọ́kùn. Atọ́kùn.
Hello. Ah. Kókó. Ṣé kókó gbóná lọ́dà àbí kókó tutù?
Ẹ wò bó ṣe ṣẹlẹ̀ nù, kò jù bá ń lọ o.
Kì í ṣe A ti ń sọ fún wọn pé kó farabalẹ̀, kó farabalẹ̀, kò dẹ̀ kí ṣe pa fẹ́ bá wọn fà.
Wọ́n ní amóríwá o.
Bí wọ́n ṣe sọ pé farabalẹ̀, wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ bí ẹni pé àwọn nìkan náà lè sọ̀rọ̀.
Wọ́n gbé sùn mí.
It's okay. Kẹ́yìn méjèèjì ń sìn kẹ́ padà sí duty post yín, please.
Ẹ má bá ń bẹ̀ wọ́n, ẹ má bá ń bẹ̀ wọ́n. Bí mo ti ń kọ́ ní ń parẹ́, wọn ò ní ráìtì ní tómi sóò ló bẹ́ẹ̀ ní tì ní kan yọkọ̀ ká lómi lórí.
Ẹbí yín kọ́ ọ̀gá ta fẹ́ gbọ́rọ̀ Ẹ̀yin àti ta ni
Go back to your duty post.
Ẹ̀yin tó ṣe pé lónìí.
Ẹ kó ṣì
Làbákẹ́, come here, come here, come here.
I'm sorry, sir.
Ta ló bẹ̀ sọ̀rọ̀ tó ń pariwo?
Ń bá àwọn ọ̀bà lẹ́kọ̀ọ́. Wọ́n lẹ́kọ̀ọ́.
Don't ever do that here again. O ti gbọ́?
Yes, sir. Yes, sir.
Back to your duty post. Come here. Come here. Nuisance.
Gbogbo ń tẹ̀sí tíátà ní lójú mi, tíátà ni.
Ẹ má bínú jàre.
O. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ká tó mọ ọdún bí ọkọ̀ tí ó wọgbó. Níbo ni wọ́n gbọ́ ọkọ̀ tèmi sí? Ọkọ̀ mi mọ wáwá, ẹ dákun. Ẹrí mi lé yín kí wọ́n mọ pariwo sí báyìí. Ẹrí mi gbọ́kọ̀ tèmi bọ́ọ̀dì oje. Wọ́n mọ̀ fọwọ́ olórí burúkú lu wá fún mi.
Ṣé rí ọ̀rọ̀ tó tiẹ̀ wá nílẹ̀ yìí kì í ṣe.
Wọ́n fẹ́ẹ́ ní ẹ̀sán jáde. Egun ta mọ́ bọ́ọ̀sì. Yóò sì mọ̀ bá a ti wá ń jò ní iná ọ̀nù tó ọ̀dà gírámà bolẹ̀. Tó ń pè wá ìwọ o, ọkọ rẹ o, ọlọ Àbújá o, lọ́wọ́ amọ́kọ ti yín lọ́wọ́ o, ọkọ tiẹ̀ lọ́wọ́ á dúró yìí o. Wọ́n fi tèmi sọ́dọ̀hún. Ẹ dákun, bó lọ jẹ́ bàbá o, bó lọ jẹ́ o, tọ́mọ fi jèso téyín fi ń kan bàbá. Ẹ̀yin lẹ ti wá lè kí lọkọ tọ̀dọ̀ mi ń ṣe l'Àbújá.
Did you tell her I went?
Ẹ mọ̀ jára yín létí
That I went to Abuja?
Yes.
Kọ́ ẹ mọ̀ ṣàtótónu òfò, ẹ mọ̀ tó parọ́ fún mi, mo ti mọ̀. Àṣírí yín ti tú. Ẹ tọrọ kọ̀ mí bí tí wọ́n ti rí títí ṣe gángan ti rí. Níbo kí ló lọ fi ṣe l'Àbújá o? Wọ́n sọ náà. Kọ́pá ni ó tóbi tó báyìí. Ilé kónkó lọ́wọ́ wà ń bẹ̀. Ẹ mọ̀ sí àwọn èèyàn bẹ́ẹ̀. Gbogbo èèyàn. Wọ́n ti fẹ́ fún mi náà. Wọ́n fẹ́ pa mí. Ọ̀ya, mọ̀ ń gbọ́.
Ẹni sọ, ẹ má pariwo.
Nǹkan burúkú ò ní ṣe yín. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ló fa gbogbo nǹkan.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi yàn wéré? Ẹ ilẹ̀ plọ́ọ̀tì mẹ́rin, ilé kínkínní lórí ẹ̀, kí lẹ̀ fi yòókù ṣe? Kí lẹ̀ fi yòókù ṣe?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọ̀fẹ́ fún mi lọ́rùn.
Ẹ ní sùúrù.
Ẹ fún mi wọ́n Wọ́n pè mí náà.
Ẹ ní sùúrù. Ẹ wò, ẹ má Ẹ wo bí, ẹ wo bí. Ẹ jẹ́ ká sọ Ẹ jẹ́ ká sọ tó ṣẹlẹ̀.
Mọ̀ ń gbọ́ láyé yín. Mọ̀ ń gbọ́ láyé.
My God.
Fún yín, ẹ má
Mo fẹ́ fún mi lọ́rùn. Ọkọ̀ rẹ fẹ́ fún mi lọ́rùn.
Rárá, rárá.
Fún ọ fún mi lọ́rùn. Òkú mi ọ̀pá yín.
Ó ní nǹkan tó ṣẹlẹ̀.
Ìjókòó. Ìní ìjókòó.
Atọ́kùn, mo kí ẹ, òkú àfọmọnìyàn ṣe. Ẹni tó bá fẹ́ni fẹ́re ní máa ń wádìí irú nǹkan báyìí.
Jalinga, ṣe rí ọ̀gá mi, Èèyàn dáadáa ni wọ́n. Mo ti ń bá wọn ṣiṣẹ́ ọjọ́ ti pẹ́ díẹ̀, àmọ́ nígbà tí ìnira wá dé ló jẹ́ ń wò ó pé ah ah, èèyàn tó dáa báyìí, báwo lára ṣe lè máa ní tó báyìí? Kí ló dé tọ́lọ́run ó fi irú nǹkan tó le tó báyìí kàn? Bó bá jẹ́ paṣẹ èèyàn náà ní ká kú mú kó, torí èèyàn dáadáa ni wọ́n.
Atọ́kùn, ẹni tó bá béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ díẹ̀ gbọ́. Ẹ jókòó.
Ẹ pẹ̀lẹ́, tẹ bá fọlọ́mi ọ̀sán náà máa fún yín. Àti ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ lọ tẹ́ ẹ dé, ogun tó dẹ̀ ti ṣe kò ní gbérí mọ́. A dẹ̀ dúpẹ́ náà pé kò ṣẹlẹ̀ wá lórí.
Ọpẹ́ ńlá ni o, oríire ńlá ni o, oríire kó àjàbọ́ o. Wọ́n náà sì tún kú oríire, a kú oríire o. Tá a Wọ́n spanner loss ká tún máa dúró ìṣẹ́jú kan fẹ́yàn kan pé ẹni eré lọ.
Tí ò di communicable disease.
Àmọ́ èmi wá ní ìbéèrè kan tẹ́mi fẹ́ béèrè o.
Èmi náà ni, bọ̀ ìwọ kọ́kọ́ béèrè tiẹ̀.
Ẹ̀yin atọ́kùn, dákun, báwo ni wèrè sí máa ń ṣèyàn gan-an?
Àti pé ṣé tí kinní yẹn bá mú yín tó bá kí yín gírì, ṣé ẹ máa ń mọ̀ ní ẹ̀kan kí lè dára yín padà bí kéèyàn control ara èèyàn? Ẹ̀wọ̀n ìgbà téèyàn bá mọ tí yó téèyàn máa máa ṣe báyìí.
Tí wọ́n fẹ́ máa ṣọ́ọ̀gù pé láíláí ìníwọ̀ títì.
Ṣé ẹ mọ̀ ní tẹ́ ń sọ sá? Ẹ kí ni gbogbo ìtumọ̀ ilé ìbáyìí nísìn? Kí lẹ̀ ń bá mi fànà? Ẹbí ṣe bí tí mò ń wò rè, ṣé bí dùn sí rè, ṣé ohun tó yẹ kán fi sínú orí kíní nǹkan ni mò ń wò ni? Àbírù béèrè òpònú wò gan lẹ́ ń bí mi?
Kìí ṣe ìbéèrè òpònú. Kìí ṣe ìbéèrè òpònú. Tó o bá wojú ilé ayé, tó bá wo bó ṣe wà, ìwọ náà wò wọ́n, wọ́n dúró sínú kéèjì, wọn ò fẹ́ súnmọ́.
Ah, rárá o, ẹ mọ̀ inú ilé la ti ń bojú ń ro wá láti ṣẹ̀ wá báyìí.
Ọ̀rọ̀ yìí tiẹ̀ ti yé mi, ojú gbọ́dọ̀ ròyìn, ebi ẹ̀ mọ ibi tó ti dé.
Kí ni wọ́n wá mi?
Ìbéèrè ọlọ́gbọ́n ni, ó ní kí n mọ̀ wá. Ẹ dákun, gbà tẹ́ ẹ ṣe abọ́mọwẹ́yìn sí bí òǹkè. Olóko òdóko, ó lọlé òdélé. Ẹ mọ̀ jẹ́ fún ilé pẹ̀bẹ̀ ṣe ìnáwó olórí burúkú sádùúgbò wọn. Wọ́n mọ̀ gbọ́ mi o. Ṣé ńgbà tí ń bá rí ọ́nlé tó sì sí ń bí iṣẹ́? Ṣé ìníwọ àbọ̀ ọ̀lẹ́jẹ̀ lọ́rùn? Àbáwọn èèyàn rí òní béèrè rẹ lọ́wọ́ mi. Ẹ dákun o. Kí gan-an ni tó sún ọdẹ di wèrè ṣíṣe? Ìwọ ń rè bẹ́ẹ̀ nìkan pín wèrè, ò tiẹ̀ pín ṣe. Ọgbà odidi wèrè báyìí lọ́dọ̀ ọ̀gá rẹ̀ wọ́n sì ń bá wọn ṣe. Kí ló sún ọ débẹ̀? Torí kò yé mi, sówó ni àbí kí ni?
Ee, wọ́n ti mú fìlà ẹni sùúrù à.
Wọ́n á padà wá sí ìyẹjẹ. Nta bàtà ní bọ́ sọ̀rọ̀ tó ń lọ.
Màá ṣèjì ẹ̀ fún ọ. Màá ṣèjì ẹ̀ fún ọ. Ṣé wọ́n kọ̀lẹ́?
Ẹ dúró ná, ẹ bá wọn yẹn yín níjọ́ 7 ní èsè ni. Ebi ló tún ti bẹ̀rẹ̀ yìí.
Kí ló bẹ̀rẹ̀?
Ọ̀ya, mò ń gbọ́.
Kí ni tó?
Àlàyé ni mo fẹ́ gbọ́.
Kò sí wàhálà.
Ní tó sún ọ débẹ̀ mo fẹ́ mọ̀.
Ẹ jẹ́ kí mi sọ ẹ má.
Ẹ tẹ̀ mọ́.
Èmi kọ́ mo tiẹ̀ bá yín sọ̀rọ̀ tẹ́
Ọ̀ya, torí béèrè mi ó ní he ó ní bí ó sì ní sí. Kí ló sún ọ dé di wèrè ṣíṣe?
A.
Dákun, tó bá wá sọ tó sún ọ débẹ̀ tán, kí ló fi sùn gan-an ná?
B.
Jẹ́ ń dáhùn sí kí n fi kó gbogbo ẹ̀ lẹ̀.
Ó ti dà.
Kó sì máa jẹ́ kọ̀fẹ́ yìí náà.
Ok.
Wọ́n ní ẹnikẹ́ni tẹ́ ẹ bá ní láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nì kejì.
Ká tọ́jú ẹ̀.
Ẹ kí ló burú nù kí n rí pé ọ̀gá mi nílò ìrànlọ́wọ́ kí n ṣe?
Ọ̀gá rẹ fẹ́ ya wèrè kọ́ bá yà á.
Wọ́n ṣe ọ̀sọ̀rọ̀ bá yàrá sọ yìí. Ẹni tó gbẹ́ kòtò kọgbẹ́ jì, ẹni ó kò sí òsì farapa. Mo ti ṣe ohun tí mo fẹ́ ṣe. Ohun tí Ọlọ́run ó ṣe, Ọlọ́run ti ṣe.
Alihamdulilayi.
Oyún bombom tọ̀gà ni. Ó ti fẹ́ dànù, ó ti fi sósó, ó ti bí sìgìdì.
Wọ́n ti fi só.
Ara ọ̀gá gangan, ara sì ti yá.
Ìwọ náà tó sì ya wèrè, ó ti sàn lára rẹ, àbí?
Ọlọ́run ṣeun.
Ọkàn jà pé bọ́ bá ti kọjá mi tó ti ya wèrè, wọn kàn mọ́ ní dádì ìjó ní inú. Àbí tó o bá rẹ́rìn jù wọn á ló tún dé sí ọ. Bọ́ ọ bá wò sùn jù wọn ló tún ti dé. Àbí?
Kí ló ń ṣe ọ ganan?
Tí ń ṣe ta.
Ìwọ ń collect.
Ṣe é tún rí? Ṣe é tún rí? Ebe ló ti tán lára rẹ̀ ni. Ọ̀yà tó bá yẹ kó fún bẹ́ẹ̀sì yóò fún trẹ́mù.
Treble, treble.
Wọ́n rẹ̀ fà. Tó bá yẹ kó fún trẹ́mù yóò fún ní bẹ́ẹ̀sì, ṣe rí báyìí.
Abẹ́ shift. Àbí ìwọ ń collect?
I no wan collect o. Mo dáná.
Ẹ má ẹ ibo lẹ.
Mo ti dáná o. Mo ti dáná, ìmọ̀ tí ń lọ. Ẹ̀yin oní ilé iṣẹ́, ẹ̀yin oní ilé ẹ sì gbà.
Ẹ̀yin náà.
Ẹ gbà mí ní ọ̀gá.
Atọ́kùn.
Ọ̀gá mi sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà.
Ṣé dẹ̀ ń gbádùn leave yín?
Ah, mo gbádùn ẹ o. Ah, ọmọ mi ládùúgbò wa, àtọkùn wa, ẹ̀mí náà ó juwọ́ sí wọn báyìí. Tí sẹ́ńjì sì tún ń bẹ lápò mi. Gbogbo àwọn bíi kankan kéékèèké náà láyé àlà ń ṣe fàájì. Àbá ti jẹun tán, fàájì ló kù.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín, àmín.
A dúpẹ́ fún oore tẹ́ ṣe fún wa lọ́jọ́sí.
Ó dáa ká sọ̀rọ̀ ìfẹ́ ni tó mọ̀. Ẹ inú tèmi náà dùn. Madam, ṣe bẹ́ẹ̀ ń gbọ́n tí wọ́n sọ?
Mo èmi náà gbọ́ nǹkan tó ń sọ. Mo wà ń bẹ̀ nígbà tá a jọ ṣèlérí fún yín. Nǹkan tẹ́ bá fẹ́, ẹ̀yin ṣá sọ fún wa. Agbára Ọlọ́run ká.
Ẹ dẹ̀ máa ṣe.
Tàìní ṣe ti jẹ́.
A máa ṣe náà.
A máa ṣe.
Ẹ má bínú, torí àwọn àgbà bọ̀ wọ́n ní Iṣẹ́ téèyàn bá ṣe fún olówó tó bá fi fún yàn lálòkù aṣọ, téèyàn bá ṣe eré ẹ̀ fún rẹ̀, èèyàn rà aṣọ tuntun. Kí n má tàn yín, madam ni mo fẹ́.
Ẹni pé?
Mò ń sọ pé ẹ̀yin gangan ni mo fẹ́. Kí ni mo tiẹ̀ ń lọ ẹ̀yin fún? Àṣẹ ìwọ mo fẹ́ fẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó tí wàá bímọ fún mi. Màá dáná. Ó lè jáwọn náà ni ó gba nǹkan àná òun. Ká má dé òun wá ṣe bẹ́ẹ̀ kémi náà wá òkè. Gbogbo aṣọ tẹ́ ẹ kó fún mi kí n máa wọṣọ kí n máa ṣe kíni, I don't want it. Bí mo gba ilé nísìn, mi lè maintain ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ fún mi lówó, màá náwó tán. Ẹrú ẹ̀ sì ti ṣe wèrè náà, kólú ẹ̀ náà gbádùn ayé. Ohun tí mo fẹ́ nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Kó dẹ̀ má pẹ́, kó má pẹ́.
Ládùúrú gbogbo nǹkan tó wà nínú ilé ayé yìí, owó ń bẹ ńbẹ̀, ilé ń bẹ ńbẹ̀, mọ́tò ń bẹ ńbẹ̀, ọ̀gbà kankan àfìyàwó oníyàwó.
Kí ló wá kàn ẹ́ pẹ̀lú yẹn? Sọ problem tiẹ̀ pẹ̀lú ìyẹn.
Ah, problem mi wà ńbẹ̀.
Ó ní problem.
Problem mi wà ńbẹ̀.
Ìwọ ló fẹ́ fúnra ẹ̀ ní problem.
Nígbà tó o ní nǹkan kan, ṣòkòtò kan, ẹ̀wù kan ni mo mọ̀ mọ̀. Tó yẹ pé tó bá fa ṣòkòtò báyìí, tó wà nù lọ́sàn-án mọ́dì.
Sórí gbogbo eléyìí tó ń jọ ẹ̀ sórí ni.
ìwọ náà ti lọ
Wo bí, wo bí, tó bá jẹ́ pé wọ́n ní làákàyè, tó bá gbọ́n, wàá mọ̀ pé ẹni tó lẹ́rú òun ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù.
Fẹ́rúlẹ̀ jọmọ kẹ́rù rẹ̀ lọ. Fẹ́rúlẹ̀ jẹ́rú ọmọ gbẹ́rù rẹ̀ lọ.
Ìwọ ò bá mi
ṣiṣẹ́. Ó yá wèrè. Ọwọ́ sàn láti wèrè tán. Ìyàwó oníyàwó ló fi wèrè rẹ̀ gbà. Èmi ò mọ̀ gbẹ́bí téèyàn ti ya wèrè gbóbi rí.
Èmi ò yá wèrè, mo ṣiṣẹ́ ni.
Ṣiṣẹ́ nu.
Iṣẹ́ ni.
Kò wá ìkòkò ní gbómi kó gbẹ̀yìn fẹ́mi àti ẹ. Nígbà tó o ní nǹkan kan, èmi tí mo bọ́ jìyà rè. Sọmọ yọ ọdún tí mo bọ́ jìyà.
You must be joking.
Ìwọ náà mo ti ń ṣe èbò. Mo ti lọ màtíríà tó ti ń kó sẹ́sì.
Ó ń ṣeré èmi ni.
Wọn wà bí ìpọ́nrípọ́n gbà rẹ̀ dáa tó bẹ́ẹ̀.
Ó lù mí ní àtì.
Wọn ò tí ì bí àwọn tó ní ọ̀dà tó bẹ́ẹ̀.
Ọ̀yà ìwọ tí màá ṣe ní, and that is the final.
Gbéyàwó wọnú lẹ́yìn.
Ìwọ tí màá ṣe, ìyàwó máa wá.
Ó wà rí mi rí.
Ìwọ ló máa lọ.
Nígbà tó ti fẹ́ mi ò rí mi rí. Ó wà rí mi wò bí ìran. Èmi ní lọ. Ìyá ọmọ rẹ ní kọ́ lọ.
Nígbà tó bá sí lórí Kí ló fẹ́?
Ṣé ẹ ráyè ọkùnrin? Ṣé ẹ ráyè àwọn ọkùnrin?
Ṣé ìwọ fẹ́ kí ni ọ̀fẹ́ kọ́ dàbí Mo ti gbọ́, máa fi fọ́n.
Ní fi imú rẹ fọn fèrè. Wọ́n lé ọ kàbàkàbà ó sáré.
Imú tèmi Imú mi jẹ́ Máa fi fọ́n.
Ò ní ráwọn tí ń yọ. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ irọ́ ló pa. Sọ́rí nǹkan tó máa ṣe nìyẹn, and that is the final. Kò sí nǹkan kan mi lẹ́yìn.
Ní tí wọ́n ṣe nu.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ní tí wọ́n ṣe nu.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màá wá sọ fún ọ pé èmi ò jẹ́wọ́ fún ọ pé ayé ni mí. Màá jẹ́ kó o sá eré kàbàkàbà báyìí tó ní ráwọn tí ń yọ.
Èmi náà jẹ́wọ́ fún ẹ pé àrà tó bá wu ògòdò ní máa fi kún mú rẹ̀ dá. Ohun tó bá wu olówó ló lè fomi gbóná ṣe. Ohun tó bá wù mí ni màá sẹ́nu lé mi. Ṣùgbọ́n ọ̀rẹ́ Ọ̀rẹ́ rìn dàmẹ́ndà.
Ó gbé wọlé. Ṣó gbé wọlé?
Níwájú èmi.
Ṣó gbé wọlé?
Màá gbé wọlé.
Mo ń dúró dọjọ́ náà.
Màá gbé wọlé.
Tó o bá wá gbé wọlé, ìyá kan bàbá ọgbọ̀n ló bí ọ.
Tí n bá ti wá gbé wọlé, ìwọ náà pàjá fún mi màá jẹ. Pàjá fún mi màá jẹ. Ẹ má wọrí, kó lè dáa fún yín ni. Ṣé ẹ gbọ́ kẹ́ ẹ lè wá òkè ni? Ṣé kò wú kẹ́ ẹ náà wá òkè kẹ́ lọ lóyìnbó ni? Ṣé bí mo ṣe ń ṣe yìí ló pè ní? Ẹ fìyà yín lẹ̀, ẹ má wọrí, ẹ má lọ sí, ẹ má lọ sí. Kò sí wàhálà. Ó fẹ́ sọ mí dẹlẹ́jọ́ ni. Ó fẹ́ sọ mí dẹlẹ́jọ́ ni. Ní bẹ́ẹ̀ fà. Tó bá ti wọlé kó lè jáde. Bí tó bá ti ń ṣerú ẹ̀.
This is insane. In fact, this is a big slap on our face, especially mine. And gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, see finish ló fà. 'Cause ìyá ńlá tó bá gbéyàn ṣánlẹ̀, àwọn kéékèèké ọmọ máa gorí èèyàn. Báwo ló ṣe máa la ẹnu tó máa wò mí báyìí, tó máa sọ fún mi pé ẹ ah God, I can't even place it. Like, mo ò lè imagine it. God. Ó dẹ̀ jókòó, ó dẹ̀ sọ anything. This is so disrespectful, especially to me. Báwo ni gate man ṣe máa sọ pé òun máa fẹ́ mi bíyàwó, a máa bímọ fúnra wa? Ah! Ìyà máa jẹ mí o.
Àmọ́ inú jí o, inú jí o. Adúrú nǹkan bàǹtàbàǹtà báyẹn ń ṣẹlẹ̀ láàrin wọn, wọn ṣe bù á gbọ́.
Ó tiẹ̀ rí nǹkan tí ó tiẹ̀ ń dùn èmi ni pé atọ́kùn burúkú olórí pọ̀ngbà yẹn tí gbogbo orí ẹ̀ ti gẹ tán yẹn, A rò pé bóyá ó fojú jọ wá, àṣébòmí ni wèrè gbójú lọ.
Àwọn ọ̀gá náà ńkọ́? Àwọn ọ̀gá náà sọ di sóònù ẹ̀kún ni àmúmọ́ra. Àmọ́ nǹkan kan nù lé.
Nǹkan kan mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Àmọ́ Olóyèdè, ṣé atọ́kùn máa wá fẹ́ madam lóòótọ́ ni? Má jọ wá máa zàzúzẹ̀.
Kò ní fẹ́ pa o, yóò fẹ́ jù. Tó bá jẹ́ mi ńkọ́?
Á wọlé, á jáde.
Kó ń dìdó erémọdé ni.
Oní tó bá jẹ́ wọ́n ńkọ́?
Tó bá jẹ́ mi náà ń fẹ́. Sọ̀rọ̀ mọ̀rọ̀ tá à ń sọ yìí ni atọ́kùn ọjà wèrè, ó dídí wèrè lápè.
Ní sùúrù o, madam tó ti ń ṣílẹ̀kùn fún wàá wá máa wọlé, wàá máa jáde.
Á pè madam díà.
Madam máa wá, ìwọ náà máa wá.
Tó o bá fẹ́ mọ̀, sọ́mọ̀ pé ó ti wà nú àkọọ́lẹ̀ pé atọ́kùn ti ya wèrè rí, ọwọ́ akùnkọ́ fẹ́ madam, ọwọ́ àtún béèrè question.
Mi ì bẹ sọ̀rọ̀ wèrè, àní ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ ni pé àwọn máa wá, ìwọ náà máa wá.
Dákun, kí ló dé tí yẹn gan fi concern ẹ?
No, mo kàn wò ní pé wàá máa sọ pé ṣé tí o bá fẹ́ bèrè lọ madam pé ṣé tí mo bá sọ pé madam ṣé tí ń bọ̀, ṣé ẹ tí ń bọ̀ ló máa sọ àbí wà ní bébí?
Àlejò wálẹ̀ kan náà tá à ní bira wa, hope you enjoy it dẹ̀ ló máa gbẹ̀yìn ẹ̀.
Atọ́kùn, ṣá lè sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀.
Another option.
Kò sí. Lẹ́yìn ká mú àdéhùn sí nǹkan tí mo fẹ́ nìyẹn. Àti tí sọ pé a fẹ́ ṣàdéhùn lónìí, ilé ìtẹ̀sí yẹn tún fẹ́ máa padà sẹ́yìn. My dear, my dear, ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀kún. Sọ̀rọ̀.
Atọ́kùn. Atọ́kùn. Ah! Ah!
Kí tún ló sì ń sunkún sí báyìí? Eégún tó bá jáde ó ti kúrò láì wò. Àbí àṣà ti ń sọ̀rọ̀ ilé náà ti pẹ́, a tún kúrò láti ilé yìí títí tá a fi dé bí ó sì ń sunkún. Kí ló ń ṣe gbélé? Anyway, ní ìwọ̀nba nǹkan tó lọ́run ṣe fáwa náà, ibi tèmi ń gbére, yàrá méjì mú níbẹ̀. Ibi tèmi àti ìyáálé ẹ̀ ń sùn tẹ́lẹ̀ rè, yàrá kan wà níbí, kan wà níbí. Èmi ò ní kó wọn bọ́ síbí nísìn kó máa sun yàrá pẹ̀lú àwọn ọmọ, èmi àti ẹ̀ á bọ̀ síbí. Bẹ́mi àti ẹ̀ náà sì sùn tó doyún tó dọmọ, tiwa náà doyún yóò dọmọ.
Ẹ ẹ ẹ ẹ kí mo gbọ́ tó sọ? Ṣé kìí ṣe pé orí rẹ ti ń dá yí? Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé kìí ṣe pé o ti forí gbálẹ̀ sọ̀rọ̀ ya wèrè? Ṣé kìí ṣe pé olú ayé ti náwó ọkùnrin ìjà Kẹ́mi àtàwọn ọmọ tèmi ó bọ́ bí nítorí ta ni?
Kí ni ṣèwọ ọmọ yìí náà? Nítorí ìyàwó.
Ó wí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́wọ́ fún mi pọ́
ọmọ àlè ní sọ̀rọ̀ ní ọ̀sọ̀ pé òun ọ̀sọ́ bẹ́ẹ̀ mọ́. Mo sọ bẹ́ẹ̀.
Ó jẹ́wọ́ fún mi pọ́ ọmọ kan ní ọ́.
Ọmọ kan ni mí.
Ọmọ kan ní ọ́.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀ ṣe ilé ayé nígbé. Téèyàn bá ti wá ṣe ń lo òde ọ̀run ni.
Ẹni tó bá ní kí láàṣì òun làásì hàn, mo ti ṣẹlẹ̀, mo ti hàn náà. Ilé ayé yìí láàṣì jọ lògbó tútú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Lémi àti ẹ.
Mo sọ fún kò sí Èmi àti ẹ.
Lémi àti ẹ. Àbọ̀ wa bá ń tẹ.
Èmi gbogbo ilé ìtàn ṣe, ó kàn ṣe pẹpẹpẹ lásán, kò sí nǹkan tó fẹ́ sí mi. Sọ ma ní kí n má jèrè wàhálà mi ni. Àbí kí ni gbogbo ilé? Ṣé àwọn bọ̀dẹ́ ilé iṣẹ́ kí wọ́n má jèrè ẹ̀?
Wọ́n bọ̀dá tó mi ò tiẹ̀ ní ya wèrè.
Iṣẹ́ 7 days kọ́ wa lọ lásán.
Ìwọ lọ dá wèrè rẹ ya.
Kọ́ lọ lásán. Wo bí ẹ̀yin má bínú dákun. Kò sẹ́ni tó ń gbẹ̀rú kà lórí tí ò ní tọ́rùn ní wọ̀, ó ń tara ni ìwọ kíyàlé ẹ̀ kíyàlé ẹ̀.
Ta ni ìyálé ta ni? Kí mi? Mo ní o kí mi kí n jẹun tútù bó ṣe mọ̀ sẹ́nu fẹ́rẹ́fẹ́rẹ́ ìyàsẹ́ ìbò lé yín sọ́tọ̀. Wọ́n wá mú ọ bọ̀ ń bì, ó tẹ̀ tún ráyè dirù. Wọ́n mú wọ́n kò lé ọ̀la, wọ́n mú ọ bọ̀ ń bì. Ìwọ náà sì fẹ́ rú bàbá eléyìí. Ìmú ẹ̀jẹ̀ rẹ báyìí tí ń jọ sórí tí ń bá jẹsẹ̀ mọ́lẹ̀ báyìí.
Ó pòórá ni.
Ṣó o ti dàjẹ́ ni àbí kí ni ṣe wọ́n Irọ́ ló ń pa mọ́ra rẹ̀, ọmọ nǹkan kan jẹ.
Ajẹ́ ni mí. Ajẹ́ ni mí.
O lè lọ́mọ yìí lọ ẹ̀fọ́ ilé ẹ̀fọ́ láwo. Ẹ̀fọ́ ilé ẹ̀fọ́ láwo kí ni
Ilé wọ̀ gan láwo. Ilé ọ̀láwo. Sórí wọ.
Jẹ́rìí ẹ, jẹ́rìí ẹ.
Ìwọ.
Gbogbo rádàdà tó ṣe jẹ́ kí n rí ẹ. Wà mí jẹ́rìí ẹ. Jẹ́rìí ẹ.
Ẹ̀kọ́ ìyàwó náà mọ̀ tí ń wọ ṣù.
Jẹ́ kí n rí ẹ.
Ẹ̀kọ́ ìyàwó tí ń wọ ṣù. Torí tí wàá tí bá jẹsẹ̀ mọ́lẹ̀ ilé ó gbé ọmọ.
Wà mí báyìí. Torí mi mọ gbogbo oṣù tó ṣe yóò lọ.
Jọ́sẹ̀ tó fẹ́ sọ fún pariwo ìyàwó mi lórí. Tó fẹ́ sọ.
Ṣé èmi àti ẹ àti gbóhùn sókè?
Dákun sọ tó bá fẹ́ sọ. Ìjà òsì tẹ́lẹ̀, ìjà sì ti dénú. Ìjà ti dénú nígbà tí wọn náà ti doge tó ti ń kásà. Ìwọ rè ṣe wèrè ijọ́ 7. Wọ́n wá ní kí ni tó fẹ́ gbogbo ilé ayé yìí. Ọ̀ wá rí nǹkan míì sọ̀jù ìyàwó ọ̀gá rẹ̀ lọ. Ó sì gbé wálé náà. Dákun tó bá ṣe wèrè oṣù kan kọ́.
Wo bí, jẹ́ kí n sọ kankan, jẹ́ kí n sọ ọ̀rọ̀ fún ọ, jẹ́ kí mi ní sùúrù. Ṣé wọ́n mọ nǹkan tèmi gbọ́ ni kó tó di pé mo ní dandan mo fẹ́ fẹ́ yàwó? Ṣé ọmọ títí tèmi ti gbọ́ ni?
Atọ́kùn, ọ̀gá ẹ̀ tó mú yẹn olójú kòkòrò ni. Bẹ́ẹ̀ ni.
Olójú kòkòrò.
Olójú kòkòrò ni. Ṣé o rí ìyàwó ẹ̀ yẹn, ìtànná tó wà ní ara ẹ̀, ó pọ̀ débi pé bí kàsí nǹkan ni o. Ó ti wá rí ìtànná yìí ló fi kọ ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ sílẹ̀ tó fi fẹ́ ìyàwó tó fẹ́ yìí. Ìmàmàkàsà àlùmọ́kà àtàkàjà. Atọ́kùn,
Gbádùn yìí.
Ṣé wọn náà rí i pé nǹkan wọn ó ń lọ sókè dáadáa? Bẹ́ẹ̀. Ìyẹn ló bí arábìnrin àfẹ́sọ́nà àkọ́kọ́ yẹn, òun ló bí nínú tó fi já lọ́rẹ́.
Káì, ó sànńdì.
Òun ló fi rọ́mọ bí o tí dààmú fi wọlé. Ṣé wàá rí ọmọbìnrin ìyàwó ọ̀gá ẹ̀ tí n bá máa là dáadáa? Ọkùnrin kọkùnrin tó bá fi lè fi àyà lu àyà pẹ̀lú ẹ̀, nǹkan rẹ̀ yóò máa lọ sókè báyìí ni, tí yóò máa lọ sókè báyìí, ó sì àyà ẹ̀. Atọ́kùn.
Nǹkan tí ọ̀gá mi rí nìyẹn ló fi ní ọ̀run ṣùlàpá ó kú sí.
Tí ó bá kófìrí, tó bá kófìrí èèyàn, kò sí nǹkan tí ò lè ṣe o. Atọ́kùn.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà atọ́kùn, eré gẹ́lẹ́lẹ́rẹ́ tó ṣe yìí, dákun tó ọba wọjà bá ń kọ́.
Yóò balẹ̀, yóò balẹ̀ ńlá labalábá ṣe wọgbó. Jalinga ti sọ fún mi, ó ní kò ṣòkòtò tí ń gún bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ kọjá bẹ̀bẹ̀rẹ̀ dì, odò sì ní sàn báyìí kọ́kọ́ kọjá bèbí ọ̀nà àgbàrá báyìí, ipa ojú ọ̀nà ní ọmọ tọ̀.
Ipa ojú ọ̀nà kan lágbára rẹ tọ̀ o, torí o ti rọ́jà ọjà ní orí ọ o, ṣé bẹ́ẹ̀ gbé ọjà wọn ti rí ọ.
Yóò mọ̀ kù díẹ̀ náà káwọn ó bá mú ni kò lè bá mú, yóò mọ̀ kù díẹ̀ kí n dọ́jà ní dọ́jà ọ̀dà ṣebí mi náà rè ìsàdọ̀jà ìsàdọ̀jà.
Ọwọ́ ajábi tọ́já sí ni o, èmi ò ní gbà o. Èmi ò gbọ́yàwó kejì. Èmi ò gbọ́yàwó kejì o.
Àṣẹ̀ṣẹ̀ jáde àkàn ibi ire ní ọjà sí ọmọ tó ṣẹlẹ̀.
Èmi tí yẹn pẹ́ yín jẹ mélòó lára mi, ọmọ ọdún mélòó ni mí.
Ní sùúrù fúnra rẹ, ní sùúrù fúnra rẹ, má fúnra lápá tẹ̀sán.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Sẹ́mi náà mi mọ tí mò ń ṣe ni. Wo bí mi fẹ́ kọ́ ọmọ yọ gbọ́ gbogbo kí ni.
Tó ń sọ tí ń bí mi inú gan-an, tó bá fẹ́ gbọ́ kọ́ gbọ́.
Yọ ọmọ rò pé ń bí.
Tó bá fẹ́ gbọ́ kọ́ gbọ́, mọ́ bínú.
Ọ̀dà ní sùúrù ọmọ gbọ́, wo bí, wo bí, wo bí. Ṣé mo wọ wèrè ni?
Kí ni?
Mi fẹ́ kọ́ gbọ́. Kò ní sùúrù ni.
Ó fẹ́ kọ́ gbọ́. Bí ṣe máa bẹ̀rẹ̀ náà rèé o, ọ̀rọ̀ lẹ ti sọ yìí o. Tó bá ti wá di pórí bẹ́ẹ̀ tán, mọ́ dà mí o, mọ́ dà mí o. Sọ ọmọ tí mo pera mi nínú ilé lẹ́ẹ̀kan tó ní ìyẹn ṣe bẹ́ẹ̀.
Tó ń pèrè ló kọ kó
Mọ́ dà mí o, tèmi ò jù bá
Má bàjá, má bàjá. Ìyálé àti ìyàwó.
Ìwọ kọ́ kọ́ mi bí ń ṣe ṣe, ìwọ kọ́ wà kọ́ mi bí ń ṣe ṣe.
Má bàjá, mo lè kọ́, má jà mí sọgbọ́n, má bàjá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Daddy! Daddy!
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí. Ẹ̀dùn náà, kí ni wọ́n ń tà láti
Wọ́n kọ̀ mí ti mọ́ dànù.
Wọ́n para wọn. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Kí ló fa kú nínú ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀?
Àwọn kan lè tó bá wọn.
Tí wo ló bàbá yọ gbọ́? Ìgbésí ayé mi ní nǹkan tó kù mí kù ní nígbà tó dẹ̀ nìkan tó fẹ́ nìyẹn. Kí ni kì í ṣe? Etí wo ló máa bá mi gbọ́? Ibo ni mo fẹ́ fojú sí? Ta ni mo máa bá sọ̀rọ̀?
Etí wo ni kó bèmí náà gbọ́? Etí wo ni kó bèmí náà gbọ́? Ẹ kàn wá fẹ́ para yín.
Ẹ jẹ́ kí n máa bá tèmi lọ. Ẹ jẹ́ kí n máa bá tèmi.
Wo ẹ̀yìn, wo bí wọ́n ṣe láwọn fẹ́ máa lọ, jẹ́ káwọn máa lọ tiwọn.
Àbí o.
Ó máa lẹ.
Tòótọ́ ni, bọ́ bá sì lọ ẹbẹ́ nìkan lọ́lọ́, wọ́n fẹ̀mí ara tí wọ́n ṣe rẹ̀mí àwa yòókù padà ni.
Ẹ wo, èmi kàn wá bí pé kémi àtìyàwó mi ká kàn yọjú sí pé ó tójọ́ mẹ́ta òun la fi wá o. Kí ló kàn kú báyìí?
Àwa tí má gbèsè ayé tí a lọ nù. Ẹ wá jẹ́ abóde ká excuse wọ́n gbà jẹ́ á lọ.
Wá o.
Ó ti fẹ́ dọ̀rọ̀ mọ́ wa lọ.
Ẹ ọ̀gá.
Gbogbo tí mo fi gbèsè ayé mi tọrọ, ẹ wá dúró ìyà tí mo jẹ. Ẹ wo mi tó wá kángun sí, ẹ wo mi tó kángun sí.
Ẹ wo ọ̀gá, ẹ wo, mo fẹ́ sọ nǹkan kan, mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Eléyìí sọ̀rọ̀ ẹ̀kún. Ṣé rí gbogbo ìgbà tí mo fi bá yín ṣiṣẹ́, èèyàn dáadáa ni ẹni tó ní tí máa fẹ́ kẹ́lòmíì ò ní nìyí. Ọ̀dọ̀ yín náà lèmi náà ṣáà ti ń jẹun tí mo ń bọ́ ìyàwó, tí mo ń bọ́ ọmọ. Èmi náà lè robi ròyìn. Àmọ́ ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ń bẹ ń bẹ, ẹ̀kọ́ tó wà ń bẹ ni mo fẹ́ ká jọ kọ́. Kò sí ní tí mo fẹ́ fi ìyàwó yín ṣe o. Bẹ́ẹ̀ ni mo sọ, iye mi àti ìyàwó mi gan ti jọ mọ̀. Ṣe rí Elédùà ti kọ yín papọ̀. Ṣe rí ọ̀rọ̀ yìí ọ̀gá, nígbà tí wọ́n gbọ́ pé ẹni ó bá fẹ́ ìyàwó yín, nǹkan rẹ̀ ó máa da, kí n mọ́ tàn yín. Kíní ọ̀hún wọ èmi náà lórí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara olójú kòkòrò. Àmọ́ tí n bá ní mo gbà ìyàwó yín, ohun ọwọ́ mi ò tó, mo fi gọ̀gọ̀ fà á ni. Ìyà tí ń bẹ ń bẹ ṣé mo mọ̀, ẹ̀yin lọ́lọ́run kọ papọ̀. Èmi fẹ́ yẹ̀ yín wò pé sẹ́yìn náà ládéhùn tòótọ́, sẹ́ẹ̀ tí ẹ̀ lè má déhùn yín ṣe pẹ̀lú nǹkan tèmi bá yín ṣe. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣàdéhùn ni mò ń sọ pé sẹ́ẹ̀ ń gbọ́ o, àdéhùn rèé o. Torí ọ̀pọ̀lọpọ̀ mi ò ṣàdéhùn báyìí, bójú bá ń pọ́n àgàn ní ọmọ tọrọ àbíkú, ńgbọ́ bá ti yá báyìí ní ó di pé kí ló ṣe, kí ló ṣe. Ṣùgbọ́n mo wá rí i pé aládéhùn ni, aládéhùn olóòótọ́ èèyàn ni. Lágbára Ọlọ́run ẹ̀ sì ní rí dààmú. Èmi ò ní nǹkan kan tí ń fi ìyàwó yín ṣe o. Mo yẹ̀ ẹ́ wò pé ah, ṣé ẹlòmíì tiẹ̀ wà láyé tó lè ládéhùn báyìí sá? Mo ti sọ fún ìyàwó mi pé ó ṣeé ṣe kí n má bàa yín ṣẹ́ mọ́, àmọ́ mo fẹ́ mọ̀ pé sáládéhùn ni. Bẹ́ẹ̀ ṣe wá jẹ́ aládéhùn yìí, ntọ́lọ́run fẹ́ràn jù láyé nu. Ọlọ́run sì ní bà nǹkan yín jẹ́. Èmi ò ní fìyàwó yín fẹ́ o.
Kò tiẹ̀ sí tí ó fi ṣe wọn òbí dáa tó bẹ́ẹ̀.
Nǹkan tẹ́ ń sọ, tẹ́ ń ṣàlàyé fún wa ni pé ẹ ní mi fẹ́ ẹ kàn.
Láéláé kò gbọ́dọ̀ dán wò.
Èmi àti ìyàwó mi ti sọ, mo ń bá yín ṣe ní ọ̀gá. Ọlọ́run ẹ dákun, mi tó bẹ́ẹ̀, mi tó yàwó yín fẹ́, mi tó yín sí. Mo fẹ́ wò pé ṣe ń ládéhùn ní pẹ̀lú nǹkan tèmi náà ṣe pẹ̀lú mi tó bẹ́ẹ̀, mi lè ṣe. Ẹ má bínú, ẹ dákun, ẹ dákun, ẹ má bínú pé mo gbẹ́mìí yín gbóná. Ẹ dákun, ẹ dákun, ẹ foríjì mi, ẹ foríjì mi.
Ọ̀gá, èmi náà ti ẹ̀wà bí ẹ̀wà wa náà, àwa la ṣàjẹ́ gbogbo orí bó ti rí.
Atọ́kùn, ibi la mú yín wá. Ṣe rí ilé tẹ̀ ń wò yìí? Èmi àti ìyàwó mi ní a dàrò láàrin ara wa láti bá yín kọ́ ilé. Láti èní lọ, ilé yìí ó ti di tiyín. Ó ní nígbà tó fi wà lọ́dọ̀ yín pé ilé tẹ̀ ń gbé kò wá conducive.
Ààrẹ ń tiẹ̀ ni.
Gbogbo ẹ̀ ló ṣàlàyé fún mi. Ìdí nìyí tá a ṣe kọ́ ilé yìí, ta ní ká fún yín ní ọkọ rẹ̀, a fi ṣe surprise fún yín ni.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ojú òní tí yín.
Èèyàn lẹ́yìn náà, bẹ́ẹ̀ ṣe ṣe ni kẹ́ ṣe máa ṣe lọ o, bẹ́ẹ̀ ṣe ṣe.
Èmi rò pé bóyá mo ti ṣe ń tá a ṣe, mo ti ṣe dànù, èmi mọ̀ pé oore sì tún ń bọ̀ báyìí. Ah, Ọlọ́run ní dójú tì yín.
Oore lóore ń wọ̀tọ̀.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o. Àmọ́ ẹ̀ṣẹ̀ mi ò, ọ̀gá.
Kí la ṣe?
Nígbà tọ́lọ́run ṣe tọmọ wáyé, ẹ tí ẹ wá lè jẹ́ ń gbọ́ kémi àtìyàwó mi náà wá bẹ́ẹ̀ ká tiẹ̀ dúpẹ́.
Ẹ má bínú. Actually, bàtà bí wọ́n ní ká má pariwo ẹ̀ síta ni. Pé orí ẹ̀ ò fẹ́ ariwo, so àkànṣe ló ní ráńpẹ́ ni.
Ọmọ olókìkí ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún, yóò padà pariwo ara rẹ̀. Elédùà ó jẹ́ ó dàgbà, ẹ kò ní sánkú mọ́ yín lọ́wọ́ o, yóò dúró yóò dìgbà. Ọ̀rọ̀ wa tó ti dá ò ní bàjẹ́.
Ẹ wo ẹwà yíká, ẹwà yíká.
Ah, mo dúpẹ́.
Wà láìkí.
Mo dúpẹ́. Ah, bí n tiẹ̀ láìkẹ́, wọ́n fún ọ ní ọ̀nà ẹ̀wá jẹ sàárọ̀ ọlọ́jọ́ wọnú. Sówó epo wọn ní òmùwà àbáká. Ọbẹ̀ kàfọ́ ọmọ tẹ̀lé ọkọ̀.
Àdéhùn tá a jọ ṣe má jẹ́ kó yẹ̀ ọ́. Àdéhùn tá a jọ ṣe má jẹ́ kó yẹ̀ ọ́. Tó bá yẹ pẹ́rẹ́, tó bá yẹ pẹ́rẹ́, ọmọ tójú rẹ̀ lè rí o. Àdéhùn tá a jọ ṣe má jẹ́ kó yẹ̀ ọ́.
Ṣó mọ bí tó lè dé tọrọ yìí bá tún lọ yẹ? Ṣó mọ bí tó lè dé tọrọ yìí bá tún lọ yẹ? Ṣó mọ ohun tójú rẹ̀ lè rí tọrọ yìí bá tún lọ yẹ? Ṣó mọ ohun tójú rẹ̀ lè rí tọrọ yìí bá tún lọ yẹ? Tó bá yẹ pẹ́rẹ́, tó bá yẹ pẹ́rẹ́, ṣó mọ ohun tójú rẹ̀ lè rí o? Àdéhùn tá a jọ ṣe má jẹ́ kó yẹ̀ o.
Àdéhùn tá a jọ ṣe má jẹ́ kó yẹ̀ ọ́. Àdéhùn tá a jọ ṣe má jẹ́ kó yẹ̀ ọ́. Tó bá yẹ pẹ́rẹ́, tó bá yẹ pẹ́rẹ́, ọmọ tójú rẹ̀ lè rí o. Àdéhùn tá a jọ ṣe má jẹ́ kó yẹ̀ ọ́.
Bójú bá yẹjú kó má yẹ òye, torí má jiyàn láfa òde. Àdéhùn tó ṣe kò gbọ́dọ̀ tà sé òye. If you make a promise, you have to fulfill them. Torí ìgbà tójú gbọ́ngàn àwòdì bára níbẹ̀